Ẹ jẹ́ ká ṣiṣẹ́ lórí Hot 30i using this schematic. Màá ṣe àlàyé bẹ́ẹ̀ ṣe lè ṣe charge data tó bá ní problem, ìyẹn Infinix Hot 20i. Now, immediately tẹ́ bá ti open schematic yín, fún ẹ̀yin tí ẹ ti activate àti ẹ̀yin tẹ́ bá ti activate, ẹ kàn download ẹ̀ sórí laptop yín. Immediately tẹ́ bá ti download ẹ̀ sórí laptop yín, ẹ create account, kẹ́ contact mi. Although ẹ máa ní 3 days free trial tẹ́ bá ní luck, àwọn ẹlòmíì bóyá bí 2 days ni. So after then, ẹ lè wá ṣe activation oní 30 days kẹ́ lè máa enjoy. Just 3 bay lásán ni fún the whole 30 days, 3 bay. So now, tẹ́ bá ti open schematic yẹn, máa wá sí smartphone. Now, a sọ pé Infinix la fẹ́ touch báyìí, Infinix Hot 20i, right? Àbí no? Yeah, Hot 20i. Now, tá bá la fẹ́ ṣiṣẹ́ lórí Hot 20i, kí làwọn nǹkan tí ẹ nídìí láti mọ̀ nípa ẹ̀, especially tó bá ní major hardware issue? Now, ẹ open hardware. Fún ẹ̀yin tí ẹ ò mọ orúkọ schematic tàbí ẹ mọ component dáadáa, ẹ lè lo ibi báyìí, option yìí, component name yìí. Ó máa dá orúkọ gbogbo àwọn component tó wà lórí main device yẹn fún yín. Ó máa label ẹ̀ one after the other. That's one of the reasons why advantage tó wà nínú kéèyàn máa lo schematic. Ó máa ń jẹ́ kí iṣẹ́ kó rọrùn àti wípé ó máa ń create avenue fún identification of component, especially tó bá ti jẹ́ pé irú àwọn device báyìí ni tó jẹ́ pé wọ́n really common níta. So tẹ́ bá ní pé ẹ fẹ́ ṣe irú eléyìí sìn, ẹ ṣí component name ẹ̀ tó list wọn, ẹ kàn lè fi yẹn ṣe study. But nǹkan tá a fẹ́ ṣe lórí device yìí ni wípé báwo lẹ ṣe lè identify in case tó bá ní charging problem. Now, ibẹ̀ yẹn gangan ni the major thing. Hot 20i, ẹ jẹ́ ká wo charge data ẹ̀. Now, immediately tẹ́ bá ti ṣí báyìí, tẹ́ ti wá sí charge data, ẹ ní láti mọ̀ wípé nísàlẹ̀ wọ́n máa list àwọn nǹkan kan sílẹ̀ fún yín. Kí ni reason tó ṣe list àwọn eléyìí? Ni pé these are the major line, these are the major line of that particular device. Kí ni reason tó fi jẹ́ major line? Ni wípé as a technician, you should know what all these lines are working for, each one. All the lines, you must know what they are working for. If you don't know what they are working for, it will be difficult for you to provide a solution to this kind of device. Now, a ti explain gbogbo àwọn point yìí pátápátá. This is universal serial bus data point, the first one, universal serial bus data manager. Eléyìí voltage box, that is the V-bus line, the input, which is the 5.0. The VBAT is here, which is 3.8 to 4.2. Then we have VH, VSYS, which is the voltage system. And now this one is usually 4.2, the main power rail. Now, tá bá ní pé a fẹ́ check charging solution àbí a fẹ́ wá solution fún, now ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí VBus because òun ni the main input for this device. Now, ẹ rí i pé mo yẹ click lórí VBus yìí, ó ń blink. Now, ó máa ó indicate bó ṣe rìn lórí board ni. Now, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti ẹnu ọ̀nà. Ṣé mo tẹ́nu ọ̀nà lélẹ̀? Torí ẹ̀ tó bá ti wà òkè látòrí subboard, ẹ̀ ní problem pẹ̀lú ẹ̀. The only thing tẹ́ kàn máa ní láti ṣe ni kẹ́ ẹ wá sórí terminal, kẹ́ máa trace ẹ̀ lọ. Now, ẹ máa wo, ẹ máa wo, ẹ máa wo, ẹ máa wo. Ṣe rí i pé line yẹn ṣì ń lọ títí títí tẹ́ fi máa ṣí dé ẹ̀yìn? Now, níbí báyìí, ó ní nǹkan kan tẹ́ gbúdọ̀ mọ̀. Mo ti sọ ní so many times, àwọn ẹlòmíì máa ń rò bóyá àsọdùn ni. Phone máa ní protection unit, although kò common lórí àwọn Infinix, but Samsung ó máa ní protection unit. Ṣé ẹ rí bí báyìí? Ibi báyìí protection unit ni. Gbogbo ibi tẹ́ ń wò yìí, I can tell you that it's protection unit. Now, ẹ jẹ́ ká wo Hot 30i, ká fi ṣe comparison pẹ̀lú ẹ̀. Ṣe rí i pé Hot 30i òun ò ní protection unit? OVP ẹ̀ wà ní charging section ni, but unlike this one now, ó ní protection unit because now, tẹ́ bá báwo lẹ ṣe lè take measurement àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ níbàyìí ni pé although àwọn IC yìí ẹ̀ ní lè rí wọn test, but at every point yìí, 5 volts must be present there at every point. Tẹ́ bá measure ẹ̀ pé okay, how many voltage ló dé bí, how many voltage ló dé bí, how many voltage ló dé bí báyìí. Now, ẹ rí ibi tí VBus yìí wà. Ṣe rí pé layout eléyìí yàtọ̀? Ẹ rí pé orí power manager ló wà. Now, bó ṣe wá sórí power manager yìí, ó ní a lot of implication. A ti sọ nígbà tá à ń ṣe Hot 30i Now, tá bá ní ká wo phone tó máa rugged jù nínú méjèèjì, Hot 30i máa strong ju Hot 30, ó máa strong ju Hot 20i lọ. Kí ni reason? Ni wípé now, ẹ̀yin náà check it, this is it. Ṣe rí pé power manager lélẹ̀, the power IC, why tó fi jẹ́ pé òun náà ló receive input, tó convert VBAT, tó create VHYS, tó tún supply àwọn main power rail. Ṣe rí gbogbo àwọn inductor yìí, gbogbo àwọn bọ́kọ̀ yìí, ó fi supply àwọn memory line, supply backlight, supply display ní voltage kò ń ṣòun ló ń tàn, but ó supply wọn ní accurate. Now this is the I can see this is the backlight IC and this is the graphics IC, although méjèèjì máa ń wà papọ̀ ni gẹ́gẹ́ bí àlàyé tí mo ṣe fún yín. So tó bá ní charging problem tí ò ṣiṣẹ́, tẹ́ bá ti trace voltage yìí, tẹ́ bá ti trace ẹ̀ dé point kan bí báyìí, especially the last point yìí, tẹ́ dẹ̀ rí pé tí fóònù yẹn ò dẹ̀ charge still, tẹ́ wá rí wípé ní VBAT line ó ní low current, bóyá bíi 1.8 àbí 1.2 ni, definitely power IC ẹ̀ ló ní problem. But báwo lẹ ṣe lè correlate, báwo lẹ ṣe lè justify nígbà tí fóònù tàn tó ń ṣiṣẹ́, tó wá jẹ́ wípé power IC ló ní problem? Which means power IC lè máa ṣiṣẹ́ perfectly kí fóònù kó má ṣiṣẹ́ perfectly, kó má charge, kó ṣì ní problem. But torí pé bí wọ́n ṣe configure device yìí ni pé power manager ẹ̀ náà ló wà responsible fún charging in and out ẹ̀, so ó possible kó ṣẹlẹ̀ báyẹn. So tẹ́ bá dẹ̀ wà careful, ẹ ní understanding, ẹ dẹ̀ ní láti ní appropriate tools láti lè ṣe irú iṣẹ́ báyìí, torí pé ó wà a little bit complex.